Wọ́n ní kí Ọlọ́run gbà wá lọ́wọ́ ọ̀rẹ́ rẹ́rùnrẹ́rùn, kọ́lọ́run ṣọ́ wa lọ́wọ́ ẹni tó ń ṣọ́ wa tá a mọ̀, kọ́lọ́run wá gbà wá lọ́wọ́ ọ̀rẹ́ àṣekúpani. Lẹ́kan rèé, òun àtọ̀rẹ́ ẹ̀ Peter Adébáyọ̀. Òun wà ní Peter má ti ṣekú pa Lẹ́kan. Lẹ́kan àti Peter ló ti jọ ń ṣe ọ̀rẹ́ bọ̀ láti ìgbà díẹ̀ sí ara wọn. Ọ̀rọ̀ dẹ̀ ṣe bí ọ̀rọ̀ láàrin wọn, wọ́n dìjọ wà ní inú ilé. Ká tó wí ká tó fọ̀, àwọn aráalé ké gbàjarè pé èèmọ̀ rèé o, Lẹ́kan rèé nínú àgbàrá ẹ̀jẹ̀. Peter Adébáyọ̀ ti ṣekú pa ọ̀rẹ́ ẹ̀ Lẹ́kan. Ìpínlẹ̀ Ondo ní junction Ìrìakari Ọlọ́kọ̀ òun ni ọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀. Àwọn agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Ondo jẹ́ ó di mímọ̀ pé ńgbà tí àwọn agbófinró máa débẹ̀, wọ́n rí i pé Peter Adébáyọ̀ ni ó lo oògùn olóró tí ọ̀pọ̀lọpọ̀ ń pè ní ice. Oògùn olóró yìí ló mu tó wá gba òdì lára ẹ̀ tó fi ṣekú pa ọ̀rẹ́ ẹ̀. Peter Adébáyọ̀ kì í ṣe ọmọdé. Bí ìròyìn ṣe fìdí ẹ̀ múlẹ̀, ó ti tó ẹni tó dàbí ọmọ 40 ọdún lọ sókè díẹ̀. Ṣó yẹ kó sì máa bárúfẹ́ ẹni báyìí nídìí pé wọ́n ń lo oògùn olóró dépòdépò pé kó tún wá ṣekú pa ọ̀rẹ́ ẹ̀? Oògùn olóró tó lò ti ká lójú ẹ̀ báyìí. Lẹ́kan ti gbabẹ̀ di èrò ọ̀run. Peter ti sọra ẹ̀ di ẹni tó wà ní àkólò àwọn ọlọ́pàá báyìí. Láti bẹ̀ wọ́n á ṣèdájọ́ ẹ̀. Wọ́n ní béèyàn bá pààyàn ń bọ́ máa dájọ́ òkú fóun náà ní nígbẹ̀yìngbẹ̀yìn. Kí wàá ní Peter Adébáyọ̀ fẹ́ ṣe? Níbo ló fẹ́ fojú sí lọ́dọ̀ àwọn ẹbí ẹ̀? Ó ṣeé ṣe kó ti níyàwó, ó ṣeé ṣe kó ti lọ́mọ ńlé, bí ò tiẹ̀ ní ń bá lẹ́bí alára. Lẹ́kan tó kú ńkọ́, kí ni kó jẹ́ ti àwọn ẹbí ẹ̀? Níbo ni kó ti bẹ̀rẹ̀? Wọ́n lábìkú àgbà kò sùn, àbíkú ọmọ kékeré gan-an kò sí ìtò wa dànù méjèèjì. Kọba òkè gbà wá kó ṣàánú wa. Inú ìwé ìròyìn Daily Trust ni ìròyìn ti jáde. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mà ni wọ́n ti wà lábẹ́ ilé alájà kan tó wó ní Ọ̀chanja Market. Ọ̀chanja Market yìí ló wà ní Onitsha ní ìpínlẹ̀ Anambra. Ní báyìí, bí ìròyìn ṣe fìdí ẹ̀ múlẹ̀, àwọn èèyàn tó sì ẹ̀ wà lábẹ́ ilé alájà kan tó wó yìí ni àwọn èèyàn ò lè sọ pàtó. Ṣùgbọ́n kí ilé alájà kan yìí tó wó, kí ni ìjọba ń wò? Kí ni àwọn adarí ọjà ń wò? Kò ṣáà lè déédéé jẹ́ pé ilé alájà kan á déédéé wó lulẹ̀. Ìgbà tí wọ́n ń kọ́, irú àwọn nǹkan wo ló fi kọ́? Bóyá ńgbà tó ń kọ́, àwọn ìjọba ti kọ́ síbẹ̀ pé ẹ dáwọ́ iṣẹ́ dúró kí àwọn kọ́ngilá tó gba iṣẹ́ yìí, kọ́ máa sọ pé kíjọba fi tiẹ̀ lẹ̀, kọ́ lọ fún àwọn kan lówó àbẹ̀tẹ́lẹ̀, kọ́ máa bá iṣẹ́ ilé yìí lọ. Ilé yìí mà ló ti wó yìí, ṣáà máa wá sọ pé ó yẹ kí ilé máa wó, kọ́pọ̀lọpọ̀ fi lè máa mọ̀ pé bọ́bá ní kọ́ dáwọ́ iṣẹ́ dúró, kọ́ dá dúró ní ṣe báwọn kan ló gba iṣẹ́ yìí. Ṣùgbọ́n bí ilé ìtúnṣe wá dà wó, àwọn òṣìṣẹ́ pàjáwìrì tí wọ́n wà ń bẹ̀, ṣé kì í ṣe pọ́n máa sọ pé àwọn ń dáwọ́ iṣẹ́ dúró, àwọn fẹ́ lọ sinmi? Ṣèbẹ́yìn náà rántí àwọn ilé alájà tó ti wó nípínlẹ̀ Èkó tó wó lura wọn tẹ̀léra wọn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn oníṣẹ́ pàjáwìrì làwọn kan sọ pé wọ́n láwọn fẹ́ lọ sinmi. Ṣó tọ́ sí wọn kọ́ làwọn fẹ́ lọ sinmi ṣá, nígbà tí àwọn tó wà lábẹ́ ilé yìí lè má lè mí mọ́? Lórílẹ̀‐èdè yìí kẹ̀dẹ̀rẹ́ ní Nàìjíríà, ọ̀pọ̀lọpọ̀ ló máa ń sọ pé kò sẹ́ni tó mọ òǹkà tó jẹ́ alárídájú yẹn, statistics, tó lè sọ pàtó pé ẹni báyìí ló wà níbí báyìí nígbà báyìí, ọjà yìí àwọn kan ló wọlé, àwọn kan ló jáde, ọmọdé báyìí, ọkùnrin báyìí, àgbà báyìí ló wà nínú ọjà yìí. Ìṣẹ̀lẹ̀ láabi yìí ló ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí lónìí ní ìpínlẹ̀ Anambra. Gómìnà ìpínlẹ̀ Anambra ti sọ pé gbogbo nǹkan tí òun bá lè ṣe láti rí i pé gbogbo àwọn tó wà lábẹ́ ilé alájà kan tó wó yìí wọ́n di àwárí láì farapa, bọ́dẹ̀ sì farapa náà kẹ́mi wọ́n ṣáà má ti bọ́, gbogbo nǹkan ni òun máa ṣe sí i. Lápá ibìkan, àwọn tó jẹ́ olórí ọjà yìí, bí ilé yìí bá ti ń san díẹ̀díẹ̀, ó yẹ kọ́pọ̀lọpọ̀ wọn ti rí. Àwọn ará ọjà fúnra wọn náà, bọ́ bá ní kó fi ibi tó ti ń tajà lẹ̀, ṣé ọ̀pọ̀lọpọ̀ wọn máa láwọn fẹ́ fi bẹ́ẹ̀ lẹ̀? Bẹ́ẹ̀ sì sọ pé ẹ kúrò ń bí báyìí o, kíní yìí máa wó o, ẹ kúrò ń bí o, ilé ilé wó o. A ò sọ pé a mọ̀ pàtó, torí nínú ìwé ìròyìn Daily Trust kò fìdí ẹ̀ múlẹ̀ pàtó ohun tó ṣe okùnfà ilé alájà kan yìí tó fi wó ní ọjà Ọ̀chanja. Ṣùgbọ́n bíyàn bá máa wò lọ wò ó bọ̀ náà, nínú kó jẹ́ pé ńgbà tó ń kọ́, wọ́n fi tó jẹ́ ayédèrú ni wọ́n fi kọ́, tàbí ó ti ń sán díẹ̀díẹ̀, ó yẹ káwọn èèyàn sì kúrò ńbẹ̀, ṣùgbọ́n wọ́n kọ̀ jálẹ̀, wọn ò kúrò ńbẹ̀. Bí ìròyìn yìí bá ṣe ń lọ sí, a máa mú wá sí ojú ìwòran yín àti etí ìgbọ́ yín ní ìkànnì Yorùbá Gidi TV.
Ẹ̀yin olólùfẹ́ ìkànnì Yorùbá Gidi TV, ẹ káàbọ̀ sí orí ètò Kò Mọ́ Òkun. Dámilọ́lá Ayọ̀pọ̀lá Ọlọ́runṣẹ̀yẹ lórúkọ mi. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń like àwọn fídíò wa, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń share, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń subscribe, a dẹ̀ ń rí àwọn comment yín. Ìfẹ́ tẹ́ ẹ ní sí wa kò ní dìbàjẹ́, àwa la máa wá, ẹ̀yin náà la máa bá. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka tìpínlẹ̀ Anambra ti tẹ àwọn mẹ́rin kan. Àwọn afurasí mẹ́rin yìí ni wọ́n ní í ṣe pẹ̀lú ikú tó pa President General Umuoji ní ìjọba ìbílẹ̀ Àríwá Idemili, ìyẹn Olóyè Silas Onyima. Olóyè Silas Onyima ní àwọn afurasí mẹ́rin tí ọwọ́ àwọn iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka tìpínlẹ̀ Anambra tẹ̀ yìí ni wọ́n jẹ́ kó di mímọ̀ pé àwọn ọlọ́pàá olóyè yìí o. Agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka tìpínlẹ̀ náà, DSP Tochukwu Ikenga, sọ pé ọwọ́ àwọn ọlọ́pàá ló tẹ̀ wọ́n nígbà tí àwọn ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn fìjìláńtẹ̀ Umuoji. Kí ni olóyè Silas gbà lọ́wọ́ àwọn afurasí mẹ́rin? Níbo ló ti rìn tó fi jọ pàdé ara wọn? Nínú ìwé ìròyìn Punch, oúnjẹ fìdí ẹ̀ múlẹ̀ pé olóògbé ni wọ́n pa ní inú ilé ẹ̀ ní ọjọ́ Jímọ̀ tó kọjá. Àwọn àtìláàwí ni wọ́n wọ inú ilé tó ń gbé nígbà tí olóyè Silas lọ wẹ̀, wọ́n dúró dè é kó wẹ̀ tán. Bó ṣe wẹ̀ tán báyìí lọ́ba mú un lọ́rán lọ sí ọ̀run alákejì. DSP Tochukwu Ikenga sọ pé àwọn afurasí mẹ́rin yìí òun ló ti wà lákọlò àwọn, bó dẹ̀ ṣe wà lákọlò àwọn báyìí, wọ́n máa máa kà bòròbòrò níwájú adájọ́ nǹkan tí olóyè Silas ṣe fún wọn àti ohun tó fà á tó fi rán lọ sí ọ̀run àrèmábọ̀. Bí ìròyìn yìí bá ṣe ń lọ, a máa mú wá sí etí ìgbọ́yín, nítorí pé ní ìkànnì Yorùbá Gidi TV, gbogbo nǹkan tó ní ṣe pẹ̀lú ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ la máa ń sapá wa láti jẹ́ kí ó wá sí ojú ìwòran yín àti etí ìgbọ́ yín. Bákan náà, bẹ́ẹ̀ bá tún wò ó náà, nípínlẹ̀ Anambra, òun ni àwọn kan ti gbẹ́mìí mì látàrí gbogbo ìkọlù ìkọgbà tó ní ṣe pẹ̀lú àwọn tí wọ́n sọ pé IPOB ni wọ́n. Àwọn kan ní wọn kì í ṣe IPOB, ń pé àwọn ọmọ àtọ̀húnrìnwá ni. Bákan náà, ní Anambra yìí náà ni ilé alájà kan ti wó tóun tiẹ̀ mọyì àwọn tó wà lábẹ́ ilẹ̀ yìí nísìn. Ìlú Anambra yìí náà òun làwọn mẹ́rin ti lọ́ọ́ pa olóyè Silas mọ́. Gómìnà ìpínlẹ̀ Anambra, máma jókòó kó fọwọ́ lẹ́rán. Àwọn tó yàn ẹ́ sípò, kí gan-an ló ń ṣe? Àwọn èèyàn ń ṣèbéèrè pé bẹ́ẹ̀ bá lẹ́ẹ̀ fẹ́ ṣe ìjọba, bẹ́ẹ̀ bá ń ṣe ìpolongo ẹ dìbò fún wa, tá a bá débẹ̀ gbogbo ẹ̀ la máa ṣe. Bẹ́ẹ̀ bá wá dórí àlééfà, ètò ààbò, ètò ọrọ̀ ajé, gbogbo nǹkan tó ní í ṣe pẹ̀lú ìgbáyégbádùn mẹ̀kúnnù, gbogbo ẹ̀ lẹ máa kọ tí ọ̀gbọ́n yín sí. Bá wa ń bá yín sọ, ìlú kòkànmí kòkànmí lẹ máa máa lù. Tó bá ń bá yín sọ, ẹ máa sọ pé bámúbámú lẹ yó, ẹ mọ̀ pé bí ń pa ọmọ ẹnì kọ̀ọ̀kan. Ìjọba ìpínlẹ̀ Anambra, ẹ má jókòó kẹ́ ẹ káwọ́ bọ̀tún. Kò mọ́ òkun ọ̀rọ̀ yìí ni a ti ń yọ fún yín ní ìkànnì Yorùbá Gidi TV. Ìyẹn tó yẹ kẹ́ ẹ ṣe, ẹ mójútó. Ní ìpínlẹ̀ Rivers ní ọwọ́ mà ti tẹ Oyinye. Kí ni Oyinye ṣe? Oyinye fẹ́ ta ọmọ ẹ̀ ọkùnrin ọmọ ọdún 5. Ṣé ebi la máa ló fà á ni, àbí ìṣẹ́, àbí ìyà? Bàtẹ́ èèyàn lóyún sínú fódìndí oṣù 9, ó rọbí, ó bímọ. Gbogbo wàhálà ọmọ ó ṣe títí tọmọ yìí fi pọ́dún 5, ó wá ló fẹ́ tà á. Èló gan-an ló fẹ́ ta ọmọ? Tó o bá ta ọmọ, ọkọ tó o bímọ fún, àwọn ẹbí ẹ, àwọn ará àti ojúlùmọ̀ tó mọ̀ pé o bímọ, kí ló máa sọ fún wọn pé ó ṣẹlẹ̀? Ìwé ìròyìn Punch fìdí ẹ̀ múlẹ̀ pé ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka tìpínlẹ̀ Rivers ni ó ti tẹ obìnrin kan tí à ń pè ní Oyinye. Oyinye ló mú ọmọ yìí lọ sí ọjà kan tó wà ní Mile 3, yẹn ní Bishop Okoye Street ní Port Harcourt ní ọjọ́ Àìkú. Ó wá lé ọmọ sórí igbá bí ẹni ń lé àtẹ. Ẹ wá rà á o, iye báyìí ni mo fẹ́ ta ọmọ o, ṣó ṣe é gbọ́ sétí? Kábíàmọ́ lòun fẹ́ ta ọmọ, èló gan-an ló fẹ́ rà á lọ́wọ́ ẹ̀? Nílùú tá à ń sọ pé wọ́n ń jíyàn gbé, táwọn ẹbí kan ń gbìyànjú láti san owó òtúsílẹ̀, ní abiyamọ kan tún mú ọmọ ẹ̀ ọmọ ọdún 5 tó yẹ kó dúdú kó digba fún lọ́jọ́ ọ̀la, tó yẹ kó jẹ́ ògo orílẹ̀-èdè, ìwọ ló fẹ́ ta ọmọ. Bí ọwọ́ àwọn iléeṣẹ́ ọlọ́pàá ṣe tẹ̀ yìí, ó wá ṣèbéèrè lọ sọ́dọ̀ Oyinye pé, Oyinye o, jọ̀ọ́ o, ọmọ tó fẹ́ tà yìí, ṣèwọ ló bí? Ó ní lóòótọ́ òun lòún bí. Kí ló fà á tó o ṣe fẹ́ ta ọmọ? Ó ní wàhálà ti pọ̀jù ní.
Ebi yìí máa pọ̀, ìyà yìí pọ̀, òun ò lówó tóun fẹ́ fi tọ́jú ara òun dèpòdépò kóun fẹ́ fi tọ́jú ọmọ. Agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka tìpínlẹ̀ Rivers wá ń jẹ́ di mímọ̀ pé kò sí wàhálà o, ọmọ sì wà lákọlò wa báyìí. Àádọ́mọ ìjọba bọ̀ sórí wọ̀ yìí, ó máa dọ́dọ̀ adájọ́, wàá wá ṣàlàyé nǹkan tó fà á tó fi fẹ́ ta ọmọ. Ṣé bàbá wa ní pé ìyàn ń mú, tá a bá ní kò sóúnjẹ nílùú, ṣé bí kéèyàn wá máa sun ara ẹ̀ jẹ bí ni? Ọmọ tó o bí nínú ara ẹ̀, kó bá má tiẹ̀ jẹ́wọ́ ló bí nínú ara ẹ̀, ṣọmọ wá jẹ́ gẹ́gẹ́ bí ọjà tí wọ́n ń kówó lé lórí pé wọ́n fẹ́ rà ni? Àbí ẹni Ọlọ́run tó ti ń bẹ gbọ́ bùkátà ẹ̀ dé bí báyìí wá ló fẹ́ ta ọmọ ọdún 5? Ọwọ́ àwọn ọlọ́pàá ti tẹ Onyinye o, Onyinye á máa kà bòròbòrò níwájú adájọ́. Stephen Ọ̀ránṣayé ní ọdún 2012, òun ní ààrẹ àná Goodluck Jonathan pè pé lọ́ọ́ ṣe àwárí gbogbo nǹkan tó fà á tíjọba àpapọ̀ ṣe ń ná owó, kó wá wá ìyànjú sí gbogbo ẹ̀, gbówó yìí ṣe máa lọ sílẹ̀. Ó wá mú àbájáde èsì tí wọ́n ń pè ní report, ó mú lọ fún ààrẹ àná Goodluck Jonathan pé gbá ó ààrẹ, 587 òun làwọn iléeṣẹ́, ẹ̀ka àti àwọn ìgbìmọ̀ tí ó ní í ṣe pẹ̀lú gbogbo ohun tó rọ̀ mọ́ orílẹ̀-èdè Nàìjíríà lẹ́ka gbogbo. Ṣùgbọ́n gbogbo àwọn kinní yìí bí wọ́n ṣe pọ̀ tó, gbogbo wọn kọ́ ni ó yẹ kí wọ́n dá wà. Àwọn kan wà wọn ò ní ìwúlò rárá, àwọn kan wà kó wọn papọ̀ sójú kan, àwọn kan wà tí ẹ̀ yọ wọ́n dànù lágá. Látọdún 2012 dìgbà tá a wà yìí, ọdún 2024, gbogbo ààrẹ tó ń wọlé wọ́n ń gbé sókè, wọ́n ń sọ ọ́ sílẹ̀ ni. Ó wá di orí ààrẹ Bọ́lá Tinubu, ó wá ń jẹ́ ó di mímọ̀ pé lọ́wọ́lọ́wọ́ báyìí o, ẹ̀yin ìgbìmọ̀ ṣàkóso mi, mo fún yín ní ọ̀sẹ̀ 12, ìyẹn tó jẹ́ oṣù 3. Gbogbo nǹkan tí Stephen sọ láti 587, ẹ sọ gbogbo àwọn iléeṣẹ́ àti ẹ̀ka yìí, ẹ sọ gbogbo wọn di 263. Ṣé báwọn kan á ní wọ́n ń pàtẹ́wọ́ fún ààrẹ Bọ́lá Tinubu? Àmọ́ bẹ́ẹ̀ bá gbàgbé, wọ́n ní pé owó tíjọba àpapọ̀ ná ló pọ̀ jù, àbí? Ẹ lọ wo gbogbo àwọn tó jẹ́ ìgbìmọ̀ ṣàkóso Bọ́lá Tinubu, mélòó ń gbogbo wọn? Ẹ máa rí ẹnìkan olùdámọ̀ràn pàtàkì, ẹ tún máa ráwọn kan, àwọn tó ń bá ààrẹ dámọ̀ràn, àwọn yẹn tún jẹ́ apá kan. Àwọn alákòóso lọmọṣẹ́ tó lọ bẹ́ẹ̀rẹ́bẹ́, bá ààrẹ bá lòun ń lọ rìn àjò, àwọn bíi 300 lè tẹ̀lé òun nìkan lọ. Bẹ́ẹ̀ gbogbo àwọn iléeṣẹ́, ẹ̀ka àti àjọ tẹ́ ẹ ti fẹ́ sọ pé káwọn kan lọ rọ́kúnlé ná, tẹ́ ẹ fẹ́ ní káwọn kan wà kẹ́ ẹ kó wọn pọ̀ sójú kan, àwọn tó ń ṣiṣẹ́ níbẹ̀ níbo nìkan ti bẹ̀rẹ̀? Ọ̀rọ̀ yìí ló jẹyọ nínú ìwé ìròyìn Vanguard níbi tí Shehu Sani, ẹni tó ti fìgbà kan rí jẹ́ aṣòfin àgbà lórílẹ̀‐èdè yìí, ti ń kìlọ̀ pé ẹ̀yin tẹ́ ẹ jẹ́ òṣìṣẹ́ ìjọba àpapọ̀, ọ̀pọ̀lọpọ̀ yín lẹ máa lọ jókòó ńlé o. Gbogbo àwọn ẹ̀ka tẹ́ ẹ ti ń ṣiṣẹ́, òun ló ti fẹ́ kó pọ̀ sójú kan. Gbogbo yín ẹ mọ̀ pé ìránṣẹ́ kan ò lè máa sin ẹni méjì. Ní báyìí, bẹ́ẹ̀ bá ti rí i pé wọ́n ti dárúkọ yín pé kẹ́ ẹ máa lọ ilé, ilé náà ni kẹ́ ẹ máa lọ wò, torí ilé làbọ̀ sinmi oko. Ilé ò wá lè jẹ́ àbọ̀ sinmi oko fún gbogbo èèyàn, nítorí pé bẹ́ẹ̀ bá wò ó, ẹni mélòó ló ń ṣiṣẹ́? Ẹni mélòó níjọba àpapọ̀ gbà síṣẹ́? Àwọn tó gbà síṣẹ́, èló ló ń gbà? Àwọn tó ń gbowó, ẹnu mélòó ló ń bọ́? Bọ́bá wa ní kí gbogbo àwọn èèyàn yìí máa lọlé látàrí pé láti 587 ẹ ti sọ wọ́n di 263 MDAs. Àwọn tẹ́ ní kọ́ lọ sílé yìí, níbo lọ sì máa bẹ̀rẹ̀ ìgbésí ayé wọn nínú ìlú tí gàárì di 1,200 k kan, nínú ìlú tépo di 650 per litre, 700, 750, tí dísù di 1,650 per litre, táwọn èèyàn sì ń kérora, táwọn èèyàn ń lọ sí orí ẹ̀rọ ayélujára tí wọ́n ń fẹ̀hónú hàn? Ní báyìí, àjọ NLC àti TUC náà ń fẹ̀hónú hàn jákèjádò orílẹ̀-èdè yìí lórí pé ìgbé ayé ti wá fẹ́ nira jù. Níjọba àpapọ̀ tún ń sọ pé àwọn fẹ́ dín iye àwọn èèyàn tó ń ṣiṣẹ́ kù. Àmọ́ ṣá, ààrẹ Tinubu náà máa dín gbogbo àwọn ọ̀sàngbé ẹ̀ kù, gbogbo àwọn alákòóso tó ń ṣiṣẹ́ lábẹ́ ẹ̀, gbogbo àwọn aṣòfin àgbà àtàwọn aṣojú-ṣòfin, ṣé gbogbo àwọn tí wọ́n ń sanwó oṣù fún, ṣé gbogbo wọn náà lọ́ máa ní kó lọ rọ́kúnlé? Abórí mẹ̀kúnnù nìkan ni wọ́n ti fẹ́ bẹ̀rẹ̀ sí ní gé owó tó fi ń ṣèjọba kù ní kó máa rókì lọ́kàn gbogbo yín. Àwọn ikọ̀ agbésùmọ̀mí oríṣìí ọ̀tọ̀ márùn-ún ní ìpínlẹ̀ Zamfara ni wọ́n ti dojú ìjà kọra wọn, tó sì mú kí ọ̀kẹ́ àìmọye èèyàn kí wọ́n fi kú ṣèfàjẹ́. Ṣàmà wá lọ́lọ́run ló mú wọn.
Ṣáàmà lọ́lọ́run ló sọ èdè àìyedè sí wọn láàárín kí àwọn ikọ̀ márààrún ọ̀tọ̀ọ̀tọ̀ yìí kó bẹ̀rẹ̀ sí ní dojú ìjà kọ ara wọn. Nínú ìwé ìròyìn Daily Trust ló ti di mímọ̀ pé ìkọlù alágbára yìí ló wáyé láàárín ẹgbẹ́ Àdó Aliero Kàchàlà àti Dogobali. Ó dẹ̀ wáyé ní Gusau, olúùlú ìpínlẹ̀ Zamfara. Nínú ìwádìí tí àwọn olórí agbègbè tí gbogbo ìkọlù yìí ti wáyé láàárín àwọn ikọ̀ agbésùmọ̀mí oríṣi ọ̀tọ̀ márùn-ún yìí ló ń jẹ́ ó di mímọ̀ pé àwọn ikọ̀ yìí ti ń kìlọ̀ fúnra wọn pé má foko mi dáná, má débí báyìí níbi tí mo ti ń ṣiṣẹ́, bùbá mi rèé, àwọn èèyàn mi rèé, má débí láti lọ́ọ́ ṣèjàmbá fún wọn. Ṣùgbọ́n ọ̀rọ̀ yìí wá fa èdè àìyedè láàárín gbogbo àwọn ọkọ̀ yìí, léyìí tó mú kí gbogbo wọn wá ránra wọn lọ sọ́run àrèmábọ̀ lójijì. Bí ìròyìn yìí bá ṣe ń tẹ̀síwájú sí i, àbí bá a bá tún gbọ́ àwọn nǹkan míì láti Gusau, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú àwọn ọkọ̀ agbésùmọ̀mí tí wọ́n dojú ìjà kọ ara wọn yìí, á máa mú wá sí etí ìgbọ́ yín. Ẹ ṣé ẹ̀yin olólùfẹ́ ìkànnì Yorùbá Gidi TV fún ìfẹ́ tẹ́ ẹ ní sí wa. A mọ rírì yín, bẹ́ẹ̀ ṣe ń like, bẹ́ẹ̀ ṣe ń comment, bẹ́ẹ̀ ṣe ń subscribe, bẹ́ẹ̀ dẹ̀ ṣe ń share àwọn fídíò wa. Àwa la máa máa wá o, ẹ̀yin la máa máa bá. Kò mọ́ òkun relé o, ṣùgbọ́n kò mọ́ òkun padà bọ̀ lọ́sẹ̀ tó ń bọ̀. Dámilọ́lá Ayọ̀pọ̀lá Ọlọ́runṣẹ̀yẹ lórúkọ mi.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi